TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ìròyìn ní yàjóyàjó gan leléyìí o, ìròyìn ní yàjóyàjó gan ni. Ẹ tún gbọ́ ohun tó ṣẹlẹ̀ tí ọba Olúwo of Ìwó tó ṣe nípa olóyè Sunday Ìgbòho tí wọ́n ní àwọn àjọ DSS ń wá. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Olúwo of Ìwó ti kọ lẹ́tà sí ààrẹ Muhammadu Buhari o lọ́jọ́ òní, èní tí í ṣe Friday ni ọba aláyé yìí ló kọ lẹ́tà sí ààrẹ Muhammadu Buhari. Ẹ wá gbọ́ ohun tó wà nù lẹ́tà tí ọba Olúwo fi ṣọwọ́ sí ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Ọba Olúwo ó kí ààrẹ Muhammadu Buhari dáadáa gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ náà ló sì sọ fún bàbá náà wípé olórí wa ààrẹ Muhammadu Buhari, gẹ́gẹ́ bí mo ti mọ̀ wípé mùsùlùmí òdodo ni yín, ọjọ́ òní jẹ́ ọjọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ olóyin ni. Gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, ọjọ́ Jímọ̀ sì jẹ́ ọjọ́ kan tí mùsùlùmí gbọ́dọ̀ máa dáríjìn ẹgbẹ́ rẹ̀ tó bá ṣẹ̀ ẹ́. Bákan náà ni ọba Àkànbí yìí ó tún sọ fún ààrẹ Muhammadu Buhari pé ṣé rí olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn ń pè ní Sunday Ìgbòho yìí, ìlú mọ̀ọ́ká ni o nílẹ̀ Yorùbá wa ń bì í. Ìdí tó sì fi jẹ́ ìlú mọ̀ọ́ká ni wípé ó jẹ́ ìkan nínú àwọn èèyàn tí máa ń jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn táwọn ènìyàn ń pè ní activist. Ó ní ó kórìíra káwọn ènìyàn kan máa yan àwọn èèyàn oúnjẹ. Ó ní ìdí rèé tí gbogbo àwọn èèyàn fi fẹ́ràn rẹ̀ ní ilẹ̀ Yorùbá ń bì. Ó wá ní ṣe rí olóyè Sunday Ìgbòho yìí, ó ní ó ti ń ṣiṣẹ́ ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí bọ̀, kò ń ṣòní o. Ohun tó wá ń jà lé lórí, ohun tó ń gbìyànjú tó pò òun fẹ́ ṣe ni pé òun ò fẹ́ kán máa yan àwọn ènìyàn ń jẹ. Ìdí tí wọ́n fi ń ṣe protest káàkiri, ìdí tí wọ́n ṣe ń ṣe nìyẹn. Ó wá sọ wípé àṣìṣe kan pàtó tí olóyè Sunday Ìgbòho ṣe ni wípé olóyè Sunday Ìgbòho kò fẹ́ mọ ohun tá à ń pè ní ìjàjàngbara lòdì síjọba àti ìjàngbara láàrin ẹ̀yà kan sí kejì lórí àwọn nǹkan kan tí bá ń ṣẹlẹ̀ láàrin wọn. Ó ní àṣìṣe tí olóyè Sunday Ìgbòho, ohun tí wọ́n ṣe lápá abẹ yẹn òun nìyẹn. Ó wá bẹ ààrẹ Muhammadu Buhari, ó lóun bẹ̀ wọ́n o pé ọlọ́lá jùlọ ààrẹ Muhammadu Buhari, ẹ fi yèdè nù, ṣe bí n tẹ́ ń jà fún náà ni wípé kórílẹ̀-èdè Nàìjíríà ó lè wà papọ̀ kí ohun gbogbo bá lè máa lọ déédéé. Ó ní ẹ dákun o, olóyè Sunday Ìgbòho yìí, ọmọ wa dáadáa ni àríbìtì sí o, ọmọ ni ò ní burú ká lè pa fún ẹkùn jẹ́ o. Ààrẹ Muhammadu Buhari, dákun jọ̀ọ́ bá wa foríjìn olóyè Sunday Ìgbòho. Ṣùgbọ́n ẹ jẹ́ ń ka díẹ̀ nínú torí èdè ìbò náà fi kọ lẹ́tà yẹn, ẹ jẹ́ ń ra ka díẹ̀ nínú ẹ̀. Nǹkan tó wà mẹ́rin, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti bíi paragraph kẹta. Ó ní, is a novice in handling issues against the government. He is a gift to us in Yoruba land. He has pledged his readiness to listen to us. I appeal to your Excellency to slow down security trail on Sunday Igboho. I have the assurance adhering to this peace will go a long way in strengthening the unity of Nigeria. I promise your Excellency that Igboho will mind his steps henceforth. He has suffered a lot. He will step down. He will step down agitations. I will bring him for peace talk at appropriate time. Ohun tí ọba Olúwo tí wọ́n fi ṣọwọ́ sí ààrẹ Muhammadu Buhari nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá láǹfààní, tẹ́ bá wo fídíò yìí, ẹ máa kọ èrò tiyín, ẹ máa kọ sí under comment. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí ní YouTube, ẹ máa kọ. Bákan náà ni kẹ́ ẹ fi ṣọwọ́ sí gbogbo àwọn èèyàn, ẹ máa kọ èrò yín, ẹ comment sábẹ́ fídíò yìí, ẹ ṣé.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.